Ẹ tún kú dédé àkókò yìí ní gbogbo ibi tẹ́ ti láǹfààní àti máa wo Ojúlówó Ọmọ Yorùbá TV ìtàpẹ́tẹ̀ èdè lójú òpó YouTube. Ẹ má gbàgbé, ẹ kàn subscribe, ẹ like, ẹ lè comment síbẹ̀. Ẹ jẹ́ àtúnwò ohun tá a tún mú wá lónìí. Láti ibẹ̀ yẹn lọ, àwọn ọjà rèé ń bí, ọjà rèé ń bí. Ẹ rí pẹ́gbẹ́ títì mo wà. Ẹ gbé fídíò yẹn síbẹ̀ yẹn, jẹ́ kó rí pé abúlé ń bẹ ń bẹ yẹn. Oríṣiríṣi àwọn nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá. Kí ni ààbò tó wà fún kéèyàn gbé ọjà síta gbangba kó sì lọ sùn lóru mọ́jú, tí ò ní débẹ̀ láago 7, aago 8, tí ò sì ní sí pínrín tó máa ta? Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ nípa àlè pípa nílẹ̀ Yorùbá. Ọ̀nà tí Yorùbá máa ń lò láti gbà dáàbò bo ohun tí wọ́n bá ní, òun ni ọ̀rọ̀ àlè pípa. Kò sí tí wọn ò lè fi pa àlè. A máa ń lo kákò láti fi pa àlè, a máa ń lo àdó láti fi pa àlè. Èèyàn lè jáwé lóko kó fi pa àlè. Nígbà míì, wọ́n máa ń lo àwọn oògùn tí wọ́n fi sínú ìgò láti fi pa àlè lé nǹkan. Nígbà míì, ó lè jẹ́ ayélála ni wọ́n fi pa àlè. Oògùn náà ni oògùn lòògùn ń jẹ́. Báwo ni kákò ṣe ń ṣiṣẹ́? Tí wọ́n bá fi kákò sí àárín ọjà ẹ rí lọ́dọ̀ mi, elégédé rèé, ọsàn òyìnbó rèé, súnmọ́ bíbí, ọsàn rèé, máńgò ló wà níbí yìí. Tí wọ́n bá ti fi kákò lé e lórí, tó bá di ọ̀sán gan, tóòrùn bá ti yọ, kákò yẹn ó nà. Tó bá tún di pé òòrùn ti wọ̀, kákò yẹn ó tún kákò padà. Tó túmọ̀ sí pé ẹni tó bá jí gbé lọ́sàn-án gan, àwọn èèyàn láǹfààní àti rí, torí pé yóò nà bí ìdúró ọmọlúwàbí. Wọ́n máa rí bá sọ̀rọ̀, wọ́n á rí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n gbà tó bá ti di pé òòrùn ti wọ̀, wọ́n tó àwọn ó tún kákò, inú ilé ni ó padà wá gbé sí. Mo tún gbàgbé kí n sọ fún yín pé wọ́n máa ń fi karahun ìgbín pàlè lé nǹkan. Kí ni iṣẹ́ ìkarahun ìgbín? Àti ìgbín àti karahun, wọ́n jọ máa ń fà tẹ̀léra wọn ni. Tá a bá máa wá lo ìkarahun ìgbín láti fi pàlè lé nǹkan, á ti yọ ìgbín inú rẹ̀ kúrò. Tó túmọ̀ sí pé ẹni tí ó bá jí ń tá a fi ìkarahun ìgbín pàlè lé lórí, irú ẹni bẹ́ẹ̀ yóò yọ sọnù bí ọmọ wọ̀ ni ó de ní. Ìkejì, tó bá ní òbí, ó ṣeé ṣe kóun fúnra rẹ̀ kú mọ́ wọn lójú, nítorí pé ìgbín àti karahun ti yọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣẹ́rí pó di méjì. Ìkẹta, ahóró lẹnìyẹn ò mọ̀ pé gbẹ̀yìn ayé rẹ̀. Tá a bá fi ewé pààlè sí ààlà oko tàbí ayélála sí ààlà oko, ní tá à ń sọ fẹ́ni yẹn ni pé má wọ ọbẹ̀ o láìsí àṣẹ ẹni tó lóko yẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n wa tó ń jókòó níbí. Bá mi gbé fídíò yẹn sójú wọn. Kí ló kọ yín?
Sunday lórúkọ mi.
Kí lẹ pé?
Sunday.
Sunday lórúkọ yín. Abúlé bó la wà yìí?
Abúlé Ṣówọ̀.
Abúlé Ṣówọ̀. Nígbà kan tí wọ́n tiẹ̀ ṣe fíìmù, ẹ̀yin náà lè máa bọ̀ níbí yìí. Nígbà kan tí wọ́n ṣe fíìmù ńgbà kan, wọ́n kọ fíìmù yẹn, wọ́n pè é ní Abúlé Ṣòwò. Ṣùgbọ́n èmi mo ní ẹ̀gbọ́n tó fẹ́ ọmọ ní Abúlé Ṣówọ̀ yìí, bàbá Akáṣì. Ẹ mọ̀ wọ́n, wọ́n ti kú. Ọmọ wọn kan bẹ, àbúrò bàbá Akáṣì gangan gan, bàbá Felix tó ń gbé lẹ́kọ̀ọ́. Wọ́n máa ń gbé mọ́tò wá láti Èkó, bàbá Janet Ìṣọlá bákanbákan. Ẹ̀hẹ́. So tí ẹ bá ti rí wọn tó bá débí, nígbà tó kọ́kọ́ wo fíìmù yẹn lẹ́kọ̀ọ́, Abúlé Ṣówọ̀ níyàwó wọn pè ó ní àwa wò bàbá Akáṣì, wọn ti fa abúlé yìí ṣe fídíò. Àfìgbà tá a bẹ̀rẹ̀ sí wò ó lárí pé Abúlé Ṣòwò ni. Kí ni ìwúlò ààrẹ lórí àwọn ọ̀rọ̀ báyìí?
Tí wọ́n bá palẹ̀ lé nǹkan báyìí, àlè yẹn ó pọ̀ oríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ní sọ pé kákò wà. Kákò yẹn jẹ́ ó ju kákò lọ.
Ó ju kákò lọ.
Bẹ́ẹ̀, inú oko ló máa ń fi sí.
Inú oko ló ń fi sí.
Tó bá gbé yẹn sínú oko, téèyàn bá wọ bẹ̀ tàbí no, òkè tó bá gbé bí ìgbálẹ̀ báyìí ni. Tí èèyàn bá dé bí báyìí, tó bá jí kíní yìí gbé báyìí, ìgbálẹ̀ báyìí ni wọ́n máa mú síbẹ̀. Tó bá jí gbé báyìí, ẹsẹ̀kẹsẹ̀ báyìí, ó dẹ̀ máa mú gbogbo bí báyìí, ó máa mú sọ̀rọ̀ àdé, ó máa mú gbá.
Á bẹ̀rẹ̀ sí gbà.
Bẹ́ẹ̀ni,
yóò gbálẹ̀ tí àwọn tó lóko fi dé.
Bẹ́ẹ̀ni, ibi tó bá pé ibi tó kéré ni tó máa tètè gbá tán kí àwọn yẹn tó dé. Wọ́n máa bá rẹ̀ jẹ́ pé ibi báyìí ó tí mọ̀ tó máa máa gbọ́, máa máa gbọ́, máa máa continue láti máa gbá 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 títí àwọn tó ní wọ́n
tí wọ́n ní tí wọ́n fi bá ń bẹ̀ ẹ̀mú mú àbámú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú.
Bẹ́ẹ̀ni, èmi náà tún wà tó bá jí nǹkan tó bá yìí, tó bá jí tó bá tí yẹn pàpà tó dẹ̀ máa jókòó síbẹ̀ bẹ́ẹ̀.
Yóò jókòó.
Yóò jókòó síbẹ̀.
Gbéjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ewé gbéjẹ́ nù.
Títí tí wọ́n máa fi bá. Tí wọ́n bá pàdé lé nǹkan, kò dáa kéèyàn máa jí gbé.
Kò dáa kéèyàn jí gbé.
Bẹ́ẹ̀, but àwọn èèyàn wọn fi bẹ́ẹ̀ believe lórí pé wọ́n máa torí pé kí ni wọ́n á rò pé ayé àtijọ́ ni, but ògùn sí wà.
Títí dì sí oògùn kù lọ títí tí n tá a ṣe tá a ṣe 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 tá a rí ṣe tán ni wọ́n ń pè lóògùn, nítorí pé ibi tí oògùn ẹnìkan ti bẹ̀rẹ̀ ní tẹnìkan parí sí, ibi tẹnìkan ti parí sílẹ̀ lómìn náà ó sì wá bẹ̀rẹ̀ tiẹ̀. Ẹ wò ó, ṣé ẹ gbàgbé láti subscribe? Ẹ rántí ẹ subscribe.
Ẹ tẹ like, ẹ comment, ẹ rí notification bell ńbẹ̀. Ojúlówó Ọmọ Yorùbá TV ńlẹ̀ ṣì ń wò. Abúlé Ṣòwò la wà o, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwò. Ẹ jẹ́ ká súnmọ́ àwọn ọsàn yẹn àti ọ̀pọ̀ òyìnbó bíi mélòó kan a fẹ́ wò ó. Ní tí wọ́n ń pè lọ́pẹ̀ òyìnbó rèé, pineapple ni, ọsàn rèé, mángòrò ló wà níbí. Mángò náà ni Yorùbá kan tó ń fi tí wọ́n pè kó bá lè dùn. Mángòrò, orange rèé, mọ̀pẹ́ lè máa wò níbikíbi, yálà ní Germany. Ẹ̀yin tẹ́ tiẹ̀ wà ní UK, ẹ ṣé o, tẹ́ ń dúró tí wà gbogbo ìgbà. Bọ̀dá Peter, mo kí ẹ̀yin náà ní UK lọ́hùn. À ń dúpẹ́ fún àtìlẹ́yìn yín pẹ̀ ń tì wá lẹ́yìn. Ẹ̀yin náà mọ̀ pé tí ò bá sí ṣù, kò sí tá a pè níyẹn bí ò sọ́kà kí là bá pè lẹ́kọ̀ọ́ yangan. Kò sí ẹni tó ń jẹ́ àwa bí òun ṣe yìí, kò sì sí Ọlọ́wọ́n bá mi láìsẹ́yìn náà. Ṣe mọ̀ pé gbogbo wa la jọ ń ṣiṣẹ́ papọ̀, kórí gbọ́rùn dúró òun ni gbogbo ara ò fi dúró. Adéolú Dámilọ́lá Joseph ló kọ́ mi, Apẹ́tẹ́ Èdè. Ó tún dìgbà kan náà ká tó tún láǹfààní.